Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ lọ́wọ́ yìí, ọmọ Yorùbá, ẹ ó ti ṣẹlẹ̀. Ẹ lórí ìròyìn tó bá kan ọmọ Yorùbá, òun làwa máa ń gbé wá. Ẹ gbogbo àná la gbọ́ gbogbo awuyewuye tó ṣẹlẹ̀ sí K1 The Ultimate lẹ́nu ijọ́ mẹ́ta ẹ, tí K1 The Ultimate tán ní àwọn ní airport tí bàbá ṣe àwọn àṣemáṣe kan tí wọ́n ní wọ́n ń bá àwọn òṣìṣẹ́ ti airport jà látàrí wípé wọ́n ní kí bàbá má gbé container tí wọ́n rọ nǹkan sínú ẹ̀, pé kán má gbé wọbẹ̀, pé kán jẹ́ kí wọ́n rí nǹkan tó wà níbẹ̀. Àti ibẹ̀ ni bàbá ti ní láyé àwọn ò ní dánwò. Do you know who I am? Ṣo mọ age mi ni? Ṣo mọ ẹni tí mo jẹ́ ni? Lórí oríṣiríṣi awuyewuye bẹ́ẹ̀ yẹn, eléyìí ó ní agbára. Lọ́wọ́ yìí, gbogbo àná la gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn yẹn tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé Ọlọ́run ló yọ K1 The Ultimate, pé kí ló pé ọkọ̀ òfurufú yìí kò ṣe é léṣe níbi tí ó ti ń bá wọn argue, tí gbogbo wọn dẹ̀ ní pé kò gbọ́dọ̀ wọ, tí wọ́n fi pàṣẹ pé kò gbọ́dọ̀ tẹ̀lé ọkọ̀ òfurufú náà láti fò. Oríṣiríṣi ló ṣẹlẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀ là ń lọ. Mẹ́wàá tí wá ṣẹlẹ̀ o. Lẹ́yìn náà ni arábìnrin kan títí ẹ̀ náà, òun náà ní Ibom Airplane ló fẹ́ bá fò. Gbogbo náà láti gbọ́ gbogbo awuyewuye tó ń lọ lórí tó arábìnrin náà tí gbogbo àwọn èèyàn ń pè ní, ó ní orúkọ kan tí wọ́n pe lady yẹn. Àwòrán ẹ̀ náà lẹ̀ ń wò yìí. Comfort Emmanson, òun ni orúkọ yẹn, orúkọ arábìnrin náà. Wọ́n lé òun náà, irú nǹkan tí K1 The Ultimate ṣe lọ́ní ó ṣe ní airport tó ń bá gbogbo àwọn òṣìṣẹ́ airport tó ń bá wọn jà. At the end of the day, títí arábìnrin yìí kò ṣẹnu re bíi títí K1 o. Ṣebí títí K1, a gbọ́ pé wọ́n ní pé fún oṣù 6 wọn gbọ́dọ̀ jẹ́ kí ó fò ní Nàìjíríà ní lórí àwọn ọkọ̀ òfurufú. A gbọ́ nǹkan tá a gbọ́ nìyẹn. Ṣùgbọ́n títí arábìnrin yìí, wọ́n nìkan tí arábìnrin yìí ṣe, pé tiẹ̀ òun tiẹ̀ bá àwọn òṣìṣẹ́ airport, ó bá gbogbo wọn jà tí ó ya oríṣiríṣi tó tẹ̀ bá wig ẹ̀ ìkànnù wọn jẹ́. Wọ́n dárúkọ iye tí wig náà cost, about ₦110,000. Gbogbo àná láti gbọ́. Wọ́n ló tún bà àwọn curtain airport jẹ́. In fact, wọ́n ní yẹn náà ó cost about $2,500. Gbogbo eléyìí ni ó tún ṣẹlẹ̀ látàrí títí ọmọdébìnrin bó ṣe bá wọn jà ní airport. Wọ́n ní pé Ibom Airline ní ti arábìnrin yìí, wọ́n ń bọ̀ láti Uyo wá sí ìlú Èkó, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe tó ti ṣe lọ. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, arábìnrin yìí, títí arábìnrin kò ṣẹnu rẹ̀ o, nítorí wípé wọ́n ní àwọn ilé ẹjọ́ wọ́n ti ní pé kí wọ́n sọ arábìnrin yìí sínú túbú títí di October. Títí arábìnrin wa lágbára. Wọ́n ní kí wọ́n sọ arábìnrin yìí sínú túbú títí di October 6 kí wọ́n tó dá ẹjọ́ ẹ̀ rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá jáde pé ẹ dúró náà, kí ló ń ṣẹlẹ̀? Èwo ni pé kí wọ́n sọ arábìnrin sínú túbú? Ṣèbí passenger ni. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í sọ pé ọmọ Yorùbá ṣerú ẹ̀, K1 ṣerú ẹ̀, wọn ò ní kán sọ sínú túbú o. Ṣé nítorí tí wàá jẹ́ ọmọ Yíbò? Oríṣiríṣi ó ti wá ń wọlé bẹ́ẹ̀ yẹn báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe ń lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n dá sí ọ̀rọ̀ yìí. Kò ń ṣe ṣeré-ṣeré mọ́. Wọ́n ti dá sí ọ̀rọ̀ yìí pé kí ló dé tó fi jẹ́ wípé arábìnrin yìí tó ṣe irú ẹ̀ṣẹ̀ tí K1 ṣẹ̀, kò sí kankan tó ṣẹlẹ̀ sí K1. Wọ́n kàn ní pé kán fún ní oṣù 6, kán dá sẹ́ríà oṣù 6 fún pé kó má fi wọnú ọkọ̀ òfurufú ní Nàìjíríà. Ṣùgbọ́n arábìnrin, kí ló tó ṣe wá lọ sọ ọmọ ọlọ́mọ sí inú túbú? Bí a ṣe wá wò pé kí ló ń ṣẹlẹ̀, òun náà ni a ní pé ká gbé jáde. Àwa dẹ̀ bẹ̀rẹ̀ pé kí a wọnú agbami bí ó ṣe ṣẹlẹ̀, bí títí K1 ti ṣẹlẹ̀, gbogbo ala ti gbọ́ bó ṣe ṣẹlẹ̀. Ṣùgbọ́n tarábìnrin yìí, kí ló fà á? Kí ni ìyàtọ̀ nínú ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀ sí tí K1 ṣẹ̀? Nítorí pé a gbọ́ pé K1 nígbà yẹn náà pé ó tu.
Nǹkan tí ó tó wà nínú flask yẹn, ó tú sí ara àwọn òṣìṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ní pé arábìnrin yìí náà pàápàá lọ́dọ̀ tiẹ̀, òun náà wọ́n ní ó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n irú nǹkan náà tí ó ṣe ni K1 ṣe. Kí ló wá dé tó fi jẹ́ pé wọ́n ní kó lọ sọ arábìnrin yìí sínú túbú títí October 6? Àwa ní pé okay o, kí a tẹnubọ ọ̀rọ̀ yìí, kí a wádìí bó ṣe lọ, nítorí pé ní ilẹ̀ Yorùbá, òtítọ́ làwa máa ń sọ. Àwa ò kì í sọ nǹkan tó jẹ́ wípé a máa fi máa ṣe ìlara. Ibi tó tọ́ ọ̀rọ̀ wà, òun la máa sọ sí. Gẹ́gẹ́ bí ìròyìn ti arábìnrin yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe lọ, àwòrán rẹ̀ lẹ́ ń wò yìí. Àfi k'Ọlọ́run máa ṣọ́ wa ni. Wọ́n ní details emerge as a Ibom Air passenger to remain in prison till October 6th, reason revealed. Wọ́n ní ìdí tí wọ́n fi máa sọ sínú túbú títí di ọjọ́ 6 nínú oṣù October, òun rèé o. Ẹ jẹ́ kí àwa máa gbọ́, nítorí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́kàn ń gbọ́ awuyewuye pé pé nǹkan tí K1 ń ṣe, pé ọmọbìnrin kan, ọ̀dọ́mọbìnrin kan náà ti ṣe irú ẹ̀, pé ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé títí ọ̀dọ́mọbìnrin yìí, wọ́n ní pé kán lọ sọ sínú túbú. Ṣùgbọ́n àwa wá béèrè pé kí ni nǹkan náà tí ọ̀dọ́mọbìnrin yìí ṣe? Ẹ̀yin èèyàn wa, ẹ máa tẹ́tí kẹ́ máa bá wa ká lọ, kí ká gbé yẹ̀wò sínú ara wọn, ká wò bóyá òótọ́ ni ọmọdé yìí ó deserve pé kí wọ́n jù sínú túbú. Ok, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, wọ́n ní details emerge as a Ibom Air passenger to remain in prison till October 6th, reason revealed. A magistrate court in Ogba, Lagos has ordered the remand of a Comfort Emerson, the passenger accused of assaulting airline officials aboard an Ibom Air flight from Uyo to Lagos, at the Kirikiri Correctional Center until October 6th. Okay, now the order was issued on Monday by presiding magistrate O.O. Salami shortly after Emerson was arraigned by the police on a five-count charge bordering on assault and willful damage to property. Now, according to the charge sheet seen by this newspaper, Emerson allegedly shouted at the top of her voice, abused and then assaulted flight crew members and then refused to disembark from the aircraft after landing, an offense said to contravene Section 4(1)(a) and then punishable under Section 4(2) of the Federal Airport Authority of Nigeria FAAN Bylaw 2005. Ṣé ti rí i pé títọ́mọdé obìnrin yìí ó tútù yàtọ̀ díẹ̀? Wọ́n ní pé òun tiẹ̀ pé lẹ́yìn tí gbogbo awuyewuye wàhálà tí wọ́n bára wọn fà nígbà tí wọ́n wá dé ìlú Èkó, láti Akwa Ibom ni òun ń bọ̀ ní ìlú Èkó. Nígbà tí wọ́n dé ìlú Èkó, wọ́n ní pé gbogbo ìjà tí wọ́n jà yẹn, ó yìí wà lọ́kàn arábìnrin tó fi jẹ́ wípé nígbà tí ọkọ̀ òfurufú yìí gan tó balẹ̀ sí ìlú Èkó, ó yìí jókòó sínú ọkọ̀, ó ní láyé sẹ̀ pé òun ò ní gbà pé àwọn máa ba ojú ẹ̀ jẹ́ ni nínú ọkọ̀ òfurufú. Wọ́n dẹ̀ ní pé gbogbo àwọn irú ìwà báyìí kò bá òfin wọn mu, òfin tí wọ́n dẹ̀ ti ṣe láti 2025 nípa ní iléeṣẹ́ ọkọ̀ òfurufú, tó jẹ́ pé àwọn òfin tó jẹ́ pé èèyàn ò gbọ́dọ̀ go against. Tó bá dẹ̀ ti go against òfin yẹn lásán báyìí, ìyà tó tọ́ àti ìyà tó jẹ òun ni òun náà máa fi hàn ẹni náà. Ẹ lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní pé an offence said to contravene Section 41A and then punishable under Section 42 of the Federal Airport Authority of Nigeria FAAN Bylaw 2005. She was also accused of slapping one Juliana Edward, ah, ó gbáyàn ní etí, and hitting her cheeks with her right hand in violation of Section 17 71701, okay, Section 171 A, B and 172 Of the Lagos Criminal Law 2015. Ah, tí ọmọdébìnrin wọn ní ó tún gbá èèyàn ní etí, ó gbá lára àwọn òṣìṣẹ́, ó gbá wọn létí. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ẹ kí ló dé tí ó fi jẹ́ pé wọ́n fi K1 lẹ̀ ẹ̀ tán dẹ̀ ní pé kí ọmọdébìnrin tó jẹ́ ọmọ Akwa Ibom àbọ̀mọ Igbo ẹ̀ pé wọ́n ní pé kó lọ sí ẹ̀ kán gbé lọ sí kó lọ ṣẹ̀wọ̀n àbí ẹ̀yin náà ti ṣe bí K1 aṣáà rí pé K1 ò ṣàgbáyàn létí. Ká sì máa bá lọ, ká máa bá lọ. Lóòótọ́ náà wọ́n fẹ́ jọra wọn pé òkè K1 ó tu nǹkan síyàn lára, eléyìí ó gbáyàn létí. Òkè ká máa bá lọ nítorí pé wọ́n lẹ́ṣẹ̀ náà ó pọ̀, ẹ̀ṣẹ̀ náà pọ̀. Lọ́wọ́ yìí, they say she was also accused of slapping one Juliana Edward and then hitting her cheeks with her right hand in violation of section 170A, 171A, B and 172 of the Lagos State Criminal Law 2015. The defendant also, ẹ̀ṣẹ̀ mi rèé o. The defendant also allegedly struck another person, Jopan Segun, in the face. Ah, ó tún gbá ẹlòmíì létí o, with her slippers. Ah, ó tún bọ́ bàtà. Wọ́n ní ọmọdébìnrin bọ́ bàtà ẹ̀. Ó dàbí ọmọdébìnrin gan ó ní wàhálà. Ó bọ́ bàtà, ó fi na lára àwọn òṣìṣẹ́, ó fi gbá nígbàkúgbà. Ah, ó tún lo bàtà ẹ̀. In addition, she allegedly damaged an aircraft divider curtain, ah, value at $2,500. Ah, ó bá tán gbèsè rẹ̀, and then tore a braided wig worth ₦110,000 belonging to one of the crew members. The offences are said to contravene the FAAN Bylaw 2005 as well as section 170, 172 and 350 of the Lagos State Criminal Law. Ah, ọmọdébìnrin ẹ ó lọ fà, ó lọ fà. Kí ló lè fà á tó fi jẹ́ wípé ọmọdébìnrin ó bẹ̀rẹ̀ sí ní bá gbogbo àwọn èèyàn jà nínú ọkọ̀ òfurufú yìí? Kí ló lè fà á tó bá gbogbo àwọn òṣìṣẹ́ ọkọ̀ òfurufú Ibom Airline? Kí ló lè fà á tó fi bá wọn jà? Nítorí pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, eléyìí ó pọ̀, ó pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé ẹ kí ló dé tó fi jẹ́ pé wọn ò jẹ́ kí K1 náà lọ ṣẹ̀wọ̀n, tó fi jẹ́ pé ọmọdébìnrin ni wọ́n ní kó lọ ṣẹ̀wọ̀n nígbà tóun náà wú irú ìwà tí K1 wù. Tá a bá fojú inú wò dáadáa, a máa rí i pé ẹ̀ṣẹ̀ tí K1 gan ṣẹ̀ kò tó ti ọmọdé, kò tó tọmọdé. Èwo ni pé kó o máa gbá àwọn èèyàn létí nínú àwọn òṣìṣẹ́ ọkọ̀ òfurufú létí, kó dẹ̀ tún máa faṣọ wọn ya, kó máa fi bàtà nà wọ́n? Ó tún wá ibi tó tún ṣe dé, ó tún wá ba àwọn dúkìá airline yìí, ó bàjẹ́, $2,500, curtain divider. Ah, ó ga o. Ok, ẹ jẹ́ a máa gbọ́ lọ, ẹ jẹ́ a máa gbọ́ lọ ká tún wò bóyá ẹ̀ṣẹ̀ náà yìí pọ̀ sí ju báyìí lọ. Wọ́n ní pé lọ́wọ́ yìí o, video of the incident circulating online show Emerson in a heated confrontation with a flight attendant and then later with airport security personnel. Ibom Air, in a statement, explained that the altercation began before takeoff from Uyo when Emerson refused to switch off her mobile phone. Okay, wọ́n ti ń gbé wa débẹ̀ báyìí. Wọ́n ní pé nǹkan tó fà á ni wípé pé ibi tí wàhálà ti bẹ̀rẹ̀, wọ́n ní pé tó bá ti lè wà nínú ọkọ̀ òfurufú pé ó fẹ́ gbéra, gbogbo àwa tá à ń wọnú ọkọ̀ òfurufú náà la mọ gbogbo àwọn òfin. Tó bá ti ní pé òkè o, àsìkò ti tó, ó ní àwọn airline tó jẹ́ pé òfin wọn ní pé pa fóònù ẹ. Bẹ́ẹ̀ ni, pa fóònù ẹ, fóònù ẹ ò gbọ́dọ̀ wà on, you have to switch it off. Now wọ́n ní pé kó o pa fóònù dẹ̀ ní pé láyé ò pa fóònù, táwọn tó kù dẹ̀ pa fóònù, àti bẹ́ẹ̀ ni wàhálà ti bẹ̀rẹ̀. Irú àwọn ọ̀rọ̀ pé "You know who I be", ṣó mọ age mi ni, gbogbo àwọn nǹkan ìgbéraga bẹ́ẹ̀ yẹn. Gbogbo ọmọ Yorùbá, ọmọ Ìgbò, gbogbo wa àwọn èèyàn, kò sẹ́ni tí irú nǹkan báyìí ò lè ṣẹlẹ̀ sí. Ẹ jẹ́ ká gbé ìwà ìgbéraga, ẹ ká máa mú wálẹ̀. Ṣé ibi tí ìgbéraga ti gbé ọmọdé yìí dé báyìí, no wonder táwọn ọmọ Yorùbá tó ní tówe yẹn sọ pé ìgbéraga ló ń ṣíwájú ìparun. Oko ìparun ni ọmọdé obìnrin yìí ń lọ báyìí o. Àfi kí Ọlọ́run máa ṣàánú wa ni. Irú ìgbéraga wo ló lè wọnú ẹ̀? Àwọn kan ní pé ó dà pé bóyá girlfriend àwọn ọmọ yahoo kan tó wọ́n ti sọ pé àbúrúkú owó, Ẹ lọ́ fẹ́ fún un tó bá ṣáà ti dẹ́kọ̀. Ọlọ́run nìkan ló ń ṣọ́ wa. Àbí ó dẹ̀ ti bí ó ní jackpot kan tó ti win tó fi tó ń gùn pé owó rèé, ẹ máa ṣe gbogbo yín léṣe ẹ̀yin báwo na no reach. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Now, Ibom in a statement to explained that the altercation began before take-off from Uyo when Emerson refused to switch off her mobile phone as required by standard aviation safety procedures. The airline said a fellow passenger eventually turned off the phone, triggering a furious reaction from Emerson. Upon arrival in Lagos, she allegedly confronted the purser who had earlier instructed her to comply with the safety rule and physically assaulted her. Emerson was immediately bundled out of the aircraft and then handed over to the police. Alright, lọ́wọ́ yìí, bí gbogbo ẹ ṣe lọ, òun náà ni àti wá rí yìí o. Gbogbo ọmọ Yorùbá, ìyà oríṣiríṣi ló ṣẹlẹ̀. Ìyàtọ̀ wà nínú nǹkan tí arábìnrin yìí tí ó ṣe àti nǹkan tí K1 ṣe. Ẹjọ́ títí K1 náà, ó kù díẹ̀ káàtó. Ọlọ́run nìkan náà ni ó ló máa ṣọ́ wa lórí bí gbogbo ẹ ṣe ń lọ yìí o. Wọ́n ti ní pé kí ọ̀dọ́mọbìnrin yìí pé kó lọ kọ́kọ́ lọ sí kó lọ ṣẹ̀wọ̀n, kó kọ́kọ́ gbé sínú ẹ̀wọ̀n náà títí October kan tó lè dá sí ọ̀rọ̀ ẹ̀. Oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ lórí ọ̀rọ̀ yìí. A kàn ń gbọ́ oríṣiríṣi awuyewuye náà ni à ń gbọ́. Some of our people, both those in power and the people on street, have a very big dirty character until we start taking ourselves the way you take yourself and then respect each other. If not, some people will continue to insult their fellow people. Ok, nǹkan tí èèyàn kan sọ rèé pé kí gbogbo wa ká ti ká máa ká ṣe ká máa kóra wa ní ìjánu, nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ìgbéraga náà ni ó ń fa gbogbo eléyìí, pé a gbọ́dọ̀ kọ́ra wa ní ọgbọ́n, pé tíjọba bá ti ń kọ́ wa ní ọgbọ́n bẹ́ẹ̀ àbí tí wọ́n ti ń fún wa ní àwọn punishment kankan, ó dàbí pé àwọn èèyàn máa gbọ́n, nítorí pé oríṣiríṣi ni ó ti wà ní ọkàn àwọn èèyàn tó jẹ́ pé àwọn èèyàn kàn tiẹ̀ ń ṣe bó ṣe wù wọ́n. Àfi k'Ọlọ́run ṣọ́ gbogbo wa ni. Lọ́wọ́ yìí, oríṣiríṣi ni àwọn èèyàn fẹ́ gbọ́. Ká tẹ̀ tún ká àwọn àtẹ̀jíṣẹ́ kankan tí àwọn kan tí wọ́n fi lélẹ̀. Okay, but jailing her is not acceptable because she is their customer. Okay, hot temper is very bad and she couldn't control it in public. Okay, that's another one. She can appeal that order. Okay, that's another one. May she stay prison small, make them correct her brain with showers of slaps. Next time she go obey and behave herself. Èèyàn kan ní pé she lack home training. Ẹ̀yin ọmọ Yorùbá, ó ti wá yé yín bá àwọn èèyàn tẹ̀ tí wá dá ẹjọ́ yìí fúnra wọn. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe bẹ́ẹ̀ ni. Àní rí jù báyìí lọ lórí eléyìí o. A ó máa bẹ́ o ọbẹ̀ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹnàwẹ̀ ẹni tó bá lámábọ̀ láàní dé bá. Kélédùmarè kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.